Question yẹn náà ni pé wọ́n ní ní òrùlé láti kọ́dù. Nítorí pé àwọn tó máa ń gbé picture sílé, pé wọ́n máa ń kó àwọn picture kúrò nílé pé torí màláíkà láàánú ò ní wọlé. Àmọ́ bó bí lè láti kọ́dù bá tún ti lọ, wọ́n tún kó picture síbẹ̀ padà tuntun. Màláíkà láàánú tún ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Dákun ní kí wọ́n ṣàlàyé pé.
Ọlọ́run kó ṣamọ̀nà wa. Àwọn náà ti ṣèdájọ́ fúnra wọn. Wọ́n ti mọ̀ pé táwọn ṣe ọ̀dà nù. Àbí ẹ̀yin bàbá wọn ti mọ̀ pé táwọn ṣe ọ̀dà àbí? So nítorí táwọn pé táwọn ṣe dá ó yẹ kí wọ́n lè fi àwọn fọ́tò náà lẹ́nu. So yẹ wá, so kò bá mu kéèyàn máa fi fọ́tò kọ́lé kí wọ́n ṣe òjò bá ń sóyè. Inú àdìsí tí wọ́n gbọ́ yẹ̀ wọ́n nínú ẹ̀rí tó yẹ pé tó túmọ̀ sí pé kò dá náà nù. Sóyè àtàwọn ẹ̀rí mi náà. Bàtà tí wọ́n máa bẹ́ẹ̀ tí wọ́n ti mọ̀ pé kò dá wọn, kí wọ́n má fi ìbẹ̀rù náà ọba wọn sínú àwẹ̀ nìkan. Ah, nígbà náà èèyàn fẹ́ kí màláíkà Níkẹ́ wọlé, èèyàn fẹ́ kí màláíkà Níkẹ́ máa sùn lè gbogbo ìgbà. Gbogbo àsìkò kan ní pẹ̀lú àwọn àpẹẹrẹ gbogbo àsìkò. Àbí ká ní ọ̀fẹ́ bẹ́ẹ̀ nù wa. So kí á try bá a ṣe ń ṣe nínú àwẹ̀ nù. Wọn náà lẹ́yìn láti kọ́ àti ẹ̀mọ́ sẹ́yìn pé ní túmọ̀ sí pé ń tọ̀ gbogbo ọdún mẹ́wàá yẹn kò ní fi fọ́tò sílé nù. Ọwọ́ tó yọ gbogbo ọdún mẹ́wàá má fi sílé máa kí ló fẹ́ fi ṣe, kí ló dà? Èyí tó fi sílé kí ló dà, kí ló fẹ́ ṣe pé kìnìún yẹn. Ọ̀nà kọ́ ṣamọ̀nà wa kọ́lọ̀ kó fi ṣe ọ̀sọ̀kọ́ rẹ̀ bọ̀ wá sóyè àwọn kó jogún obìnrin rẹ̀ sí wa lẹ́nu.